Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. My people, now different news now they come to our table, my people. Now no say as the news they come out, now so they carry and come here to come share am with una. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. All right, my people, we could go watch the video to see what really dey happen for inside the video, my people.
Kábíyèsí Ọlọ́run, kò máa ń ṣe pé àṣẹ Elédùmarè, torí pé tó bá tẹ̀lé pé àṣẹ Elédùmarè ni, nígbà táwa tẹ̀ wá ń pariwo pé ká dá dúró nísìn, ìyá tẹ̀ máa rò pé làákàyè gbogbo ọmọ Yorùbá kọ̀ máa ṣí. Wọ́n ní Koiki wọ̀ ọ̀gbọ́n tẹ́ ń sọ ni mo ní ẹ̀ wọ́n lè gbọ́, but wọ́n gbọ́ tí politician bá ń káàkiri. Wọ́n ní a life of choice, pé life táwọn fẹ́ fọ́mọ yìí, choice máa wà nínú ẹ̀. Kábíyèsí Ọlọ́run, ó máa decide whatever he wants to do. There will be choice. Sọrí ibi tó bá ti wà, when you are living in this world tó ní choice, choice ni pé mò ń gbé níbí báyìí, choice ni pé mo wà níbí báyìí. It doesn't have to be by force. Tí bá ní option pé tí Yorùbá bá dá dúró, I don't know, I've lived here for enough for me to check out. Kí ló wà níbí báyìí? I have lived in Europe, which is one of the best civilized country in the world. Ni mo gbé. I've been here since 1998 and it took me 14 years before they regularized me. Ìwọ tó ló fẹ́ wá sí UK, I pray you get the visa. You think that coming here you will just be given your document like that? Lọ béèrè lọ́wọ́ àwọn àǹtí ẹ̀ tó wà níbí bá. You will cry. You kódà wàá rán wàá orúkọ ẹni tó ń ṣe case ẹ̀ lóhome office, wàá máa fi sílé lójoojúmọ́, máa bẹ́ẹ̀ ṣàdúrà lé lórí. That's what people are doing. A máa ń rán yàn pé ẹ bá wa gbẹ lọ́wọ́ o kí ìwé wa lè tètè jáde, because UK, mo rí bọ̀bọ̀ kan lánàá, wọ́n send video sí mi, abẹ́ mọ́tò ló dúró sí, ó fi parẹ́ níwájú Home Office because ó mọ̀ pé ìlú ẹ̀ tó fẹ́ gbé òun padà lọ yẹn is a shit hole country. Àwọn tó dẹ̀ dá wàhálà sílẹ̀ sí wa lọ́rùn lélẹ́yìí. Ẹ̀yin wá ń dúró, ẹ̀ ń dúró dé King Charles III kó wá break up Nigeria. The life of choice. Immediately after this, I will play the anthem because we don't want to go too long before without playing the anthem. Wọ́n náà fẹ́ fún ọmọ Oòduà ní the life of choice and opportunity. The life of choice and opportunity is what they plan to give him by the time he leaves that reception. Wọ́n wá ní kò wá ń ṣe yẹn nìkan, àwọn tí ń prepare pé he must also have a university offer. He must have a university offer. Look at all our university students. Koiki wọ́n gbọ́ mi, wọ́n gbọ́ nǹkan tó ń sọ bọ̀, wọ́n lówó láti máa fi ra nákínákí. Ẹlòmíín nu wọn nísìn, àwọn ọmọ tẹ́ ń bá sùn, àtiwọ́ tó ń bá sùn, àtiwọ́ tó ń ṣe. Some of you will suffer and you will cry. From February, you have been all at home doing jack shit. Ẹ wá ń lọ sí church, ẹ ń lọ mọ́ṣáláṣí, ẹ ń lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe, ẹ ń gbàdúrà. Your university has been closed by the Fulani government. Fulani government closed the university in Nigeria, and to you it means nothing. Employable in a fruitful career. A lot of you have completed masters, PhD. That's if you are able to do PhD in that shit old country. But most of you complete masters, well educated Yoruba, even Arewa people, well educated people. Igbo people, oh, well educated. Ẹ lọ wo JAMB result. Ṣé JAMB result lọ máa ń sábà fi ń gauge ẹ? Ẹ lọ wo result àwọn ọmọ Igbo yẹn. Don't think they are not brilliant. They are brilliant. Let everybody stay on their own separate ways and let us now start running. Pé ibi táwọn ọmọ Igbo ń lọ lélẹ̀, òkè àwa náà máa gba báyìí. Koiki, má bá àwọn ọmọ Igbo ṣe, kò ní da fún bàbá ẹ ni mo sọ. Ẹ lọ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀. Àwa máa bá àwọn ọmọ Igbo ṣe, níta máa bá wọn ṣe, àwọn ò ní sọ síta sórí social media ni. I communicate and I work with them from underground. Hey, Koiki, be careful. Go and tell your father to be careful, not me. Ẹ má sọ ẹ fẹ́ mi. Ẹ lọ sọ. I don't know what mo máa ń sọ fún yín pé the problem of Nigeria started in 1914, not in 1960 as we were told. 1960 kọ́ ni problem Nigeria bẹ̀rẹ̀.
Àwọn kan ló da regional. I understand Dr. Aliu always criticize and condemn them. Ibi tóun ti mú nìyẹn. There's nothing wrong in that. Ibi tí Dr. Aliu ti mú nìyẹn. Ìyẹn kan tẹ máa kan tẹ sẹ́yìn bọ́ ẹ ẹbí mo sọ fún yín ẹ àbẹ́ ìṣí èrè ta lẹ́ ń sọ fún. Ó dà pé bí ẹ̀yin ṣe gbọ́ Dr. Aliu. Dr. Aliu is right to say whatever he wants to say from 1960. Èmi ò mú Nàìjíríà láti 1960. I am taking the problem from 1914, where we've never had identity crisis until the British government gave it to us. Because I want to go too quickly, let me play the anthem. Forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, as I say, a very good morning. I will not be able to start mentioning all the names, but I will appreciate each and every one of you before the end of my broadcast, because I only have just about 2 hours to deliberate and talk to us again this morning. The time now is 7:37 a.m. Láàárọ̀, in the 13th. So some of you that always say, speak in Yoruba, stop speaking in English. Aziz, what's your name? Aziz Adebisi. Let me say this. Maybe like Bashiru was asking you, maybe you are just joining this broadcast for the first time. I appreciate us so much, and I don't take any of you for granted. Because if I'm here and nobody's listening, you might as well just turn off the whole, I have 1, 2, 3, 4, 5, 6, 7 mobile phones, and I can show you each one of them, single-handedly. This is the YouTube, live on Koiki Oduduwa Twitter, Facebook Koiki Media, Koiki Oduduwa Facebook, Instagram Olayomi Koiki, Koiki Media Instagram, and I've now started for the first time, my Olayomi Koiki Twitter. I'm live also on the MixLR. Nobody tells me how to do my communication. I am not talking to Yoruba people alone. So be aware, I am talking to the international community. So speaking English does not mean that we are not fighting for Yoruba nation. So only my year, I just have to explain it to you without making it too like anything. This is not Mayegun General. This is not other media. Mayegun speaks a lot of English so that he can get his message out. At least I try láti make sure pé ìwọ̀nba Yorùbá tí mo ṣètọ́jú for 1998 tí mo ti kúrò nínú Nàìjíríà, mo ṣe make sure pé no, we have to reply there because we are running a different kind of media now. So I see comments. There's nothing wrong if we comment on it again. That's why we are calling it interactive. So ẹni á mọ̀ pé mo rí nǹkan tó ń kọ.
Some of you, I might say some and I might just take my eyes away from it. There's nothing wrong in it. So it's just that if you are listening and you're expecting that pé gbogbo ohun tí màmá sọ Yorùbá ni, you are going to be very, very sad that it's not going to be like that. Nnamdi Kanu will return back to Abuja as his lawyers are fighting to get a bail for him. We pray from this platform. We pray that Elohim will continue to be with him. We pray that Eledumare will save him from the hands of the vulture called the DSS. Whether we like it or not, Nigeria will eventually collapse. But nobody knows the timeline of when exactly gone in Nigeria máa drop. But people can see what they call the indices. Kí ni indices? We can see that the economy is collapsing. Àwọn ọmọ yín jẹ breakfast ni, as you can hear their mouth doing chop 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 chop, jẹ bread and butter, normal basic food. Tẹ̀ kí ọmọ tó wà nílé máa jẹ. To go back to what Omo Oodua, the school is promising us by the time he finishes reception. They say he must have a life of choice and opportunity. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ wà nílé? Èmi ò sọ gbogbo àwa báyìí because as far as I'm concerned, we are all wasted generation, especially those fathers that you call fathers that did nothing to rescue us. They were trying. They wanted a restructured Nigeria. Oh, let us restructure this country so that this country will work for every single one of us. But in reality, I don't think that they understand those that they were dealing with. Ẹ má bínú, because all my phones were not fully charged. So I've kind of prepared a way that at least I can run my broadcast this morning without any interruption, since I am not in the shit old country, Nigeria, where electricity is like heaven. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, without mentioning all the names, I can see everybody. I will appreciate every one of you towards the end of the broadcast. A life of choice and opportunity. I am asking, ǹjẹ́ a ní life of choice and opportunity as we speak right now? We have it if we all hold on to getting out of Nigeria. Some say, but Yomi, yeah, we want to get out of Nigeria, but we don't want to do it violently. I say, yes, I love that. And this is why this letter and so many other ways, as we continue to do our peaceful campaign and awareness around the world. I am not going to be the media that will take us out. I could be independent out of all the medias. It doesn't matter. What I might say here might be different from what they are saying on other platforms. And nobody can force anybody to say whatever they want to say. You know, everybody's doing whatever they want to do. But nobody can stop the vision of Yoruba Nation. Because Yoruba Nation is something that would eventually materialize into máa wáyé ni. Kò sọ́gbọ́n ẹ̀. But if we are saying that we don't want to leave Nigeria, we will remain losing our real identity. Our identity has been shrouded under Nigeria. We've talked about that so many times. It's a deliberate act. Some are now saying, okay, you guys want Yoruba Nation. How do you want to get the Yoruba Nation? Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti fi gba Yoruba Nation? Is it going to be a referendum? I said we can't go for referendum because of the kind of settings in the African terrain and the Nigeria shit hole. Because this was the argument somebody sent to me, on a voice note that wanted me to reply back. So I thought maybe I can just also reemphasize it here. We cannot go for referendum in Nigeria because Nigeria is not matured enough for a referendum. So the option of referendum must be ruled out as quickly as possible so that pé kí a lè get message yẹn dáadáa.
A lè ṣe referendum nínú Nàìjíríà. And tá bá tẹ̀ wá náà fẹ́ ṣe referendum, referendum is not done by the Nigerian government. Referendum will be conducted by the United Nations. United Nations ló máa conduct referendum. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. But the situation that we are in presently, let me say this again and again. Nigeria will break apart without one template. There will be different templates how Nigeria will dissolve. Nigeria will break away with different template. Some are saying, but how do you do all these when an election is coming? Who told you that there will be an election is the question you should ask yourself. And even if I am here saying there will not be election, at least I was on ground in 2019 and the election was unplugged. That shows that there is evidence that the election can be cancelled, even by your current shit old Fulani government. And everybody knows that. Because the election was cancelled. I was in Nigeria in 2019. Nobody knows me then. In 2019 election, the last one. Yeah, I guess so, yeah. I was in Nigeria. I flew in myself without anybody paying for that service. I paid for my ticket to come to Nigeria as an observer, and I have all the evidence. But as it is right now, don't expect any politician to tell you Nigeria will break up. Wọ́n ní sọ yẹn fún yín. Because kò kí ń ṣe iṣẹ́ politician kó sọ fún yín pé Nàìjíríà máa pín. Iṣẹ́ tàwa ni káwa máa sọ fún yín pé Nàìjíríà ti ń dé stage tí ó máa pín. Kò ń ṣe politician ló máa sọ yẹn. Báwo ni Kárọ̀? We cannot go out of Nigeria using one template, because the way Nigeria is as it is right now, it is so divided and the unity cannot work. Even if they are trying to force the unity on us by your political gladiator out there, because that's what they're trying to do. But you can tell, even without talking too much on that political line, that it is already divided on the Igbo wants to be on their own with Peter Obi. The Yoruba wants to be together with Tinubu, and the Northerners will want to be together with Atiku. Ẹ lọ fowó sínú www.gofundme.com/f/òmìnira-Yoruba is a security account. As you're doing that, also remember you can make donation on ysdm.org, which is their website, if you want to make payment. Or you can just do it straight through their PayPal. Some of you probably do not know that YSDM is the Yoruba Self-Determination Movement, one body for the sovereignty of the Yoruba. I am not under them. I am an independent media. We have the Global Directorate. We have the Yoruba One Voice that is run under, in conjunction with Iba Gani Adams that I'm aware of. And they've been operating since at least more than 3 years now. And they are very active. So we have different organizations, but YSDM is just the body that take care of all the movement, but they don't take care of me because I am an independent media. Mo wà lórí live show, mo wà lórí live show, mo wà lórí live program. Ẹ ṣé, all right, sir. Àbọ̀rọ̀ mo yé nísìn. But it is good that we have bodies. They cannot tell me what to say and what not to say because I am not operating under anybody, not even the Yoruba World Media. I am not operating under anybody. I am operating based on the fact that I am a full registered media in UK, and I'm using my media to propagate, educate, and give us all the reason why the British Empire that created Nigeria, we must tell them that we will go Whether peacefully or violently, there's nothing wrong in violent. So don't make it look like, when we say violent, that is something that we should be scared of. It will be peaceful or violent. We want it to be peaceful, and that's why Baba Akintoye has remained saying it's peaceful. But I have said that bí Baba Akintoye ṣe ń sọ pé ó máa wà peaceful, èmi sọ pé ó máa wà violent, because I know in my head that we are going to defend that land if truly we want to go. What they're doing in YSDM, you also need to go and find out. My job is to help them to bring their message out. If you need to know what they're doing, you go and be part of them and then question them. You want to know what Global Directorate is doing? You need to go and be part of them. You want to know what Yoruba One Voice is doing? You need to go and be part of them. I am just a media. Ah, Baba Koiki, I need the poster. I need this. No, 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 no. I will only do the little that we can do. But if you need any message, any idea, go and send it to them. Ah, Mr. Koiki, I like idea. No, I am not the right person to send that idea to. Oh, yes, I have access to all our leaders. Well, it's because I'm doing what I'm doing. Tell me now about ṣe tí mo ṣe, I will not have access to them. Ah, ẹ bá pass message. No, ẹ̀yin náà ẹ lọ pass message fún YSDM. They are the one running the show.
Can you take me to Legoland?
The situation that happened yesterday in front of the palace was one of the most unexpected. I don't think báwọn ọmọ tó lọ síbẹ̀ yẹn lánàá, they went there with the intention.
They pick me to Legoland.
Yes, mo ti gbọ́. They went there with the intention to fight. So maybe some of you were expecting that, ah, yeah, ìbọ́kùnrin ni wọ́n yẹ kó jà padà lánàá. No, we don't do that.
Mommy,
Because that's why I said to you that the violent aspect of Yoruba nation has not started. When it starts, everybody will know. Because we are not violent people. But when the violence starts, everybody will know, including the international community. They will know. The world will know when the real violence starts. But before the violence starts, we have the right as indigenous people to say that we don't want to be part of Nigeria. It is not a must pé a gbọ́dọ̀ wà pẹ̀lú Nigeria as Yoruba people. Ah, àwọn tó kù tó wá ń ṣe iye Nigeria nǹkan, kí la máa ṣe sí wọn? They would have at some point to understand that kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria. British, the new king tẹ́ ń wò yìí, King Charles III tẹ́ ń wò yìí, àwọn generation ẹ̀ ló dá wàhálà sílẹ̀. Maybe you don't understand. I'm talking about King Charles III tó ṣẹ̀ wọ̀ tó ṣẹ̀ fi jẹ ọba. Àwọn generation ẹ̀, lineage ẹ̀, àwọn ló dá wàhálà tá à ń rí sí, because it used to be the monarchy system even during that era of 1914, and all kind of different atrocity to commit is still in the wide open. So yesterday, we saw that the Yoruba Nation peaceful team that traveled to Ile-Ife were attacked. And the face of the person that brought that attack has been given to me. And we have already posted that on our timeline. Èmi wá ń dúró de bóyá wọ́n máa send the message sí mi láti Palace Ọọ̀ni of Ife pé ká withdraw picture yẹn. Ìyẹn lèmi dúró de nísìn, because I know what they can do. Èmi ń dúró kí bàbá yẹn wá deny. These are the face of the evil Yoruba men. Àwọn ẹni tó rán pé kó lọ attack àwọn ọmọ wa lánàá. Ojú olè òun lẹ̀ ń wò yìí, as you can see in this image. Bàbá tó rán pé kó lọ pa àwọn ọmọ wa lánàá, and eléyà dẹ̀ sọ pé Yorùbá lòun, àwọn bàbá burúkú òṣì ṣe pé tá a bá ṣépè fún wọn, àwọn bàbá òṣì, àwọn bàbá tó ti bayé jẹ́ yìí. Òun ló rán àwọn thug pé kó lọ yìnbọn, kó ṣá àwọn ọmọ yẹn ládàá. Àwọn náà ló ní káwọn ọmọ yẹn jẹ àmàlà díẹ̀ sára. This is the evil face. Adẹ̀nà ní àwọn Bí a kábíyèsí ni, bí a baálẹ̀ ni, bí a àmọ́ àmọye tí olórí burúkú eléyìí jẹ, ẹ sọ pé mi mo sọ bẹ́ẹ̀, because olórí burúkú gbà ní bàbá tẹ́ ń rí. But all this is just getting closer. Ìgbà díẹ̀ ló kù. That's why I said there will be violence in this what we are. Ìtagbéra ní pé kò ní sí violence níbẹ̀, irọ́ lẹ pa. Violence yẹn máa wáyé, but kò ń ṣe nísìn. Violence ẹni kò ní wá yẹn, ó máa wá. Ojú ẹ̀ lélẹ̀. That's the evil man. That's his face. Ẹni tó ní kó lọ attack àwọn ọmọ lánàá nìyẹn ní iwájú ilé palace ọba. Ṣé ìjọ́ tèmi ti ń lọ sí iwájú ilé queen, ǹjẹ́ rí ọlọ́pàá tó attack mi rí? Ǹjẹ́ rí àwọn tọ́ọ̀gì British tó jẹ́ àwọn ọmọ òyìnbó? Ẹ rẹ̀ pé wọ́n ó wọ́pọ̀ dáadáa. Àwọn wọ́n máa ń pè wọ́n ní skinhead. Wọ́n burú, wọ́n burú bí ṣọpọ̀nà. Tó bá lọ gbé pẹ̀lú wọn, kódà tó bá gbé pẹ̀lú wọn, ọlọ́pàá gan máa sọ fún ẹ pé ìwọ dúdú, ṣé kò ń ṣe pé o ti mu nǹkan yó? Àwọn kan gbé pẹ̀lú wọn o, bọ̀ wàá mọ̀ pé wọ́n gan o prepare fún nǹkan tó wọ́n lè bá mọ́tò ẹ jẹ́. O lè jí láàárọ̀ kan ti fọ́ gíláàsì mọ́tò ẹ̀. They call them skinhead. Àwọn òyìnbó tó burú bí ṣọ̀pọ̀nà ni wọ́n, but òfin ló ń really capture wọn mọ́lẹ̀. But lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa rí hooliganism wọn, ó máa ń jáde. Ìgbà kan lẹ máa rí ní Central London, ẹ bá láwọn òyìnbó tó ń fàjà báyìí, ẹ̀hẹ́n, bóyá wọ́n lọ wà against. Ìgbà míì rally máa ń clash mọ́ra wọn. Kódà ẹ lọ sí Central London, ẹ lọ sórí internet lánàá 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 lánàá, àwọn kan ṣì ń sọ pé àwọn ò fẹ́ king yìí. Àwọn òyìnbó, irú àwọn yẹn nísìn, àwọn òyìnbó gidi lè wà kó bára wọn jà, kó attack ara wọn. It does happen here in UK. But lájọ tèmi ti ń lọ sí Buckingham Palace, lájọ tí mo ti dé ìlú yìí, èmi ò rí ibì kan tí àwọn kan wá dé pé, "Ah, ìwọ bọ̀bọ̀ dúdú yìí, kí ló ń ṣe níbàyìí?" Ó wá fọ́gùn mi lórí pàkà ìgbìgì ìgbìgì pé ó wá dìjà. Tó bá tẹ̀ máa dìjà gan, ọlọ́pàá máa kó gbogbo wa ni, because ọlọ́pàá máa make sure pé àwọn aláàrú nǹkan bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀. Èèyàn kan ní wọ́n pọ̀ ní Camden, wọ́n wà káàkiri ni o. Òfin ìlú yìí òun ló ń really pin wọn mọ́lẹ̀. Àwọn kan tí ń wà orientated, but àwọn kan wọ́n believe pé British ni wọ́n, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe fáwọn, and there's nothing you can do to them. So that is the face. If you can want to watch it more, go on our timeline. Now let's come back. It's 7:57. Let's come back again to the conversation. My name is Olayomi Koiki. Why are we fighting for Yoruba nation as against those that are Yorubas? They are listening, but àwọn wò pé no, ẹ ṣe jẹ́ ká túbọ̀ ṣe Nàìjíríà díẹ̀ sí. They don't literally have to be in UK. There are millions of Yoruba people tó ready láti kú fún Nàìjíríà. Wọ́n wà nínú Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀. Kò mí pé Nàìjíríà tẹ́ wọn lọ́rùn, but àwọn wò pé it's got to do with it. Ẹ mọ̀ pé nǹkan tí Sowore máa ń sọ nìyẹn. We have a lot of them that are following Sowore, and they have the right to follow whoever they want to follow. Some are following Atiku. Oh, some are die hard of Tinubu. Kò sí nǹkan tẹ́ fi sọ wọn náà, wọn ò ní gbọ́ náà ni. But in tí kò yé everybody ni pé we have never had identity crisis until the British came in. Àwọn kan dè máa ní ká ṣé ẹ̀ ń sọ fún wa nísìnyí pé ká forget in tó ṣẹlẹ̀ nígbà yẹn ni, torí mo understand your argument, because tẹ́ bá ń sọ pé ká forget, ká neglect in tó ṣẹlẹ̀ nígbà yẹn, why is it difficult as a Commonwealth citizen láti wọ UK? Have you ever asked yourself that question? Because King Charles nísìn, òun ni ọba wa fún Commonwealth. The question down is, ìwọ tó ń wò mí nísìn, ǹjẹ́ o ní access láti wọnú UK kó dẹ̀ jáde padà? You can see the reason why all these gimmicks, lies that we have been told, just as we were told lójú ayé wa pé Mungo Park ló find the River Niger. We are not saying that a bá gba Yorùbá nation, a máa wà hostile to the international community, a máa even gan Nigeria ó jẹ́ danger fún every one of them tó bá mọ̀, because Nigeria is operating as a terrorist country as we speak right now. Nigeria tí ẹ̀ ń sọ pé kó má break yẹn, tó bá yá gan sef, Àgbáyé máa restrict movement wa wá kúrò nínú Nàìjíríà yẹn, because wọn ò ní mẹ́ni tó jẹ́ real terrorist àtẹni tó ń ṣe terrorist, because terrorist ní access sí Nigerian passport. Ìyẹn ni wọ́n ṣe ń sọ pé ẹ̀yin tẹ́ ń lọ sí irú Turkey nísìn láti Nàìjíríà, wọ allow kó lo UK and American visa mọ́. Ẹ understand pé ó ti ń dé stage yẹn pé ìwọ tó wà comfortable gan, wọ́n máa ní ẹ́ lára. Back in the days, àwọn èèyàn máa ń lọ sí Turkey láti Nàìjíríà tó bá ti ní UK visa àbí tó ní European visa tó dẹ̀ ní American visa. According to what we have now, ẹni tó bá ní UK or American or European visa, you cannot enter Turkey. Ó máa kọ́kọ́ túnṣe lọ gba visa Turkey ni. And I have done so many different analysis and explanation that how can we say we are a 206 million most populous black nation and our identity as Nigerians, quote and unquote.
My people, na the video na new watch finish. So my people, una see wetin really happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, that's my next video. Bye guys.